Kí ni ìwọ ń fẹ́?
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi nínú ayé mi.
Kí ni ó ṣẹlẹ̀ sí ayé ẹ?
I was sick that all my head is always turning and I can't see very well. But when they brought me here, I was feeling better.
How about you now?
I'm okay. I'm okay.
Are you sure? You are sure?
Yes, sir.
Then leave that something. Stand up. Let's see you here. And dance for me. What's your name?
Adekola Dolapo.
Let her dance. At least you are feeling better now. You are feeling okay. You are feeling okay. If you feel okay, I want you to dance.
Ó yá sọ pé ọ̀rọ̀ mi pàpà já sọ pé ayé mi padà tó ládùn. Ìbànújẹ́ ìgbà kan ẹ̀rí ló pàpà wá jẹ́.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn.
Ó já sọpẹ́, ó pàpà tó ládùn o.
Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ rẹ̀ pàpà jọ sọ pé ayé ẹ̀ tún padà tún létò. Ìbànújẹ́ rẹ̀ ìgbà kan ẹ̀rí ló padà lọ́lọ́lọ́lọ́lọ́.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ojú tó rí ibi tí yóò fọ́ o, mo mọ̀ pé ire ló dúró. Mo mọ̀ pé mo lè bá wọn jókòó pọ̀. Àwọn tí bàbá dá lọ́lá. Mo mọ̀ pé mo lè bá wọn jókòó pọ̀. Láti ọ̀dọ̀ wọn ní gíga. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rí ló padà sọ wípé
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
ẹ wá wo ń bàbá ṣe o. Ó ṣe yanu rẹ̀ fún mi ó pọ̀. Jésù gbà mí là, ó tú mi sílẹ̀ o. Mo wá dúpẹ́ o ṣé o. Ẹ wá wo bàbá, ẹ wá wo bàbá ṣe o. Ó ṣe ó ṣe ó pọ̀ o. Nítorí pé Jésù gbà mí là, ó tú mi sílẹ̀ o. Mo wá dúpẹ́ o ṣé o.
Arábìnrin, a rí i pé òun bá ọmọ yìí jó. Kí ló fà á tó ń bá jó?
Inú mi dùn púpọ̀ gan-an. Torí Ọlọ́run ṣe mí lóore. Because àwọn bàbá fọ́tò wọn pè mí ò wá sí church. Àwọn dáàdi òyìn mo ṣáà ní mo máa wá. But mi lè sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Báwo lọmọ méjì? Èmi náà. Mo ṣáà try, mo wá bí bàbá rí pé. Ọmọ yẹn àwọn lọ sọ hospital, àwọn tó ọ̀nà mẹ́ta. Wọ́n ní à kò sí nǹkan tó ṣe malaria. Malaria, okay. Ẹnìkan tó júwe private hospital kan fún wa tún mú lọ. Father, I thank you. I bless the name of the Lord. So, gbà tí mo wá wò pé problem kí ló wá dé, tó bá ti lọ sí school wá ní ojú òun tán, pípé òyì fẹ́ kàn wá sáré jókòó. So wọ́n wá ní wọ́n fẹ́ fi ṣe nǹkan kan school, wọ́n pè mí pé ṣé mo fọwọ́ sí, mo ní wọ́n ṣáà nìkan vote fún un. Gbogbo wọn ṣe campaign. Ó ní òun ò lè ṣe campaign pé tó bá ti dé àwọn classes ojú òun máa tó. Àbúrò mi, báwo rí, mo ṣáà pray. So ọjọ́ yẹn mo wá ṣọ́nà. Wọ́n wá ní tó bá ti fẹ́ bọ́ sípò kan, ló máa ń fẹ́ fi sickness yẹn sí lára. Wọ́n wá wò pé ta ló lè ṣe o. Mo ṣáà mo wá, wọn ló máa lò 7 days. Ah, 7 days ọmọ mi. Mo ṣáà kọ́kọ́ mú lọ lọ́jọ́ yẹn. Gbà tó dọjọ́ kejì, ó ní jẹ́ kó ń lọ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo wá lọ́jọ́ kejì, mo wá jáde. But I bless the name of the Lord for this ministry. Father, I thank you. Ìjọ yìí, ìjọ òtítọ́ ni o. Ìjọ òtítọ́ àti iyì. Bọ́mọ yẹn ṣe débí, ó lálàá, ó sọ fún mi. Ọjọ́ kejì, ó tún là.
Ó wá jẹ́ àlá tèmi náà máa ń lá. Even ọjọ́ tí mo fẹ́ lọ sí embassy tí mo ṣe bá a ṣe dé embassy báyìí, ó kàn la oorun tí máa sùn. Mo lálàá yẹn. So bàtà dé embassy, wọn fún wa ní visa gbogbo wa. So time tí mo délé padà tí mo sùn, kúmà yẹn náà mo tún rí ó lè mí ní òmíràn lé yín tí mi jẹ́ kan fún yín visa yẹn. Ẹ̀yin ni. Ọmọ yẹn tún wá ń sọ pé lóru èyí ó tún wá. Ó wá jẹja, ó ní bó ṣe wá jẹja yẹn, gbégun yẹn ṣe ha lọ́rùn nìyẹn. Bó ṣe ní ó wá bí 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 tí àlá yẹn ọmọ yẹn tún ládé. Ṣùgbọ́n inú mi dùn pé nínú school yẹn ọmọ yẹn ló win. Kò ráyè campaign but ó win. But Ọlọ́run dáa gan, Ọlọ́run dẹ̀ wà níbà gan. So inú mi dùn gan, daddy. I'm very grateful. Àmì òróró yín kò ní gbẹ. Ẹ ṣé gan, ẹ dẹ̀ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́. Thank you so much, daddy.
Ọmọ náà ń jẹ́ wọlé fi fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ kí ó wà ní àyè akọrin mi, kí ó máa kọrin, kí ó máa jó, kó wá wò bí ògo rẹ̀ yóò ṣe búyọ. Ohun tó ní tí ó bá ti ń kọrin tí ó sì ń jó fún mi, ó ti tán o. Àtiwọ́ náà. Kí wọ́n jẹ́ kí ó máa kọrin fún mi kó máa jó. Má dé lọ́nà o, má dé lọ́nà o, má dé lọ́nà o, má dé lọ́nà o, má dé lọ́nà o. Ta ló lè yí náà? Ṣé o fún mi?
Mo fún yín.
Ó fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ kó máa kọrin fún mi, kí ó máa jó. Kí ó máa jó, tí ó bá ti ń jó, tí ó bá ti ń kọrin, tí ó sì má dé lọ́nà o. Mi ò rówó lọ ṣọ́ọ̀ṣì kọ́ lè yí o. Bí mo ò rówó lọ, jẹ́ kó ń rówó lọ o. Jẹ́ kí wọ́n máa kọrin fún un. Tí wọ́n bá ti ń kọ orin náà, tó wá wo ibi tí ògo náà yóò wá dé. Ẹni tí ó ń bú ramúramù yẹn, tí ó bá fi kọrin fún oṣù 3, yóò ilẹ̀ alànà gbé. Èyí yìí ni iṣẹ́ tó ní. Lọ sí àyè akọrin náà lọ́wọ́lọ́wọ́, kí a máa lọ síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Má dé lọ́nà o. Arábìnrin, má dé lọ́nà o. Má dé lọ́nà o. Má dé lọ́nà o. Má dé lọ́nà o. Tí ẹ bá ti dè wọ́n lọ́nà, kí ẹ wo ibi tí ògo wọn máa dé. Ẹ ó mọ̀ wípé èmi ni, kò sí ẹlòmíràn.